Bàbá wa, ẹ kú dédé àsìkò yìí.
Mo dúpẹ́.
Ẹ kú ọjọ́ mẹ́ta, kú ọdún.
Ẹ kú iṣẹ́.
Iṣẹ́ ni. A ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Àmín, mo dúpẹ́ o.
A dẹ̀ kú ti àsẹ̀yìndè tí màmá wa. Ọdún ọjọ́ á jìnnà síra wọn.
Àmín, àmín.
Ẹ ṣeun, bàbá. Nípa ọ̀rọ̀ ìrìn àjò orílẹ̀-èdè Yorùbá, Yorùbá Nation, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní tá à ń gbọ́ ni pé kò sí nǹkan kan mọ́, awuyewuye lórí ẹ̀, ó ti lọlẹ̀. Ipò wo, kí ló ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation?
Ariwo ọ̀rọ̀ Yorùbá Nation ò lọlẹ̀. Ẹni tó bá ló lọlẹ̀, ó ní side kan, kò side mìíràn. Ní side tiẹ̀, ó lè dàbí kó lọlẹ̀, ṣùgbọ́n ní side mìíràn, kò lọlẹ̀ rárá. Gbogbo àwọn ọmọ tó ń wà lórí media, àwọn ọmọ ní media presenters lórí social media, they are working all the time, day and night. Nígbà tí èèyàn ṣí YouTube tó rí wọn lọ rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́, and nǹkan tí wọ́n dẹ̀ ń ṣe ń bẹ̀, ó dáa púpọ̀. I want to congratulate all our people tó wà lórí social media, wọ́n pariwo ọ̀rọ̀ Yorùbá, wọ́n ṣiṣẹ́ náà, ó ga. Kì í ṣe gbogbo àwọn èèyàn wa ló lè mọ ọ̀nà dédi social media. Most of our people don't have telephones. Even when they have telephones, wọn lówó tán lè máa fi ra nǹkan tán lè fi access YouTube, TikTok and so on. So wọ́n lè dàgbọ́, but the noise is going on and it's getting bigger and bigger and more and more certain, more and more confident. So ká dúpẹ́ lọ́wọ́. Ṣùgbọ́n lẹ́yìn ìyẹn ni wàá sọ fún àwọn èèyàn wa, irú ìjà tá à ń jà, sókè sílẹ̀, sókè sílẹ̀, bó ṣe máa ń ṣẹlẹ̀ nìyẹn. Kò sí àwọn tó jà irú ìjà tá à ń jà yìí tó jẹ́ pé gbogbo ìgbà rárá, kò possible. Á dàbí kó lọ sókè díẹ̀ sí, á dàbí kó tún wá sílẹ̀ díẹ̀. Comes in gyrations and á dé point kan tó jẹ́ pé àwa tí a jẹ́ tá à ń organize ẹ̀, nǹkan tá à ń kọjú sí níbí kò ní jẹ́ ká lè wo nǹkan tó wà ní side. For instance, lẹ́nu bíi díẹ̀ sí, two things have been happening. Èkínní, about 2.5 years ago, 3 years ago, a kóra wa jọ, àní ó yẹ ká máa ṣèpàdé, ká lè máa exchange information, ká lè máa ṣàlàyé yéra wa. A dá body kan sílẹ̀ tá à ń pè ní Yorùbá Self Determination Movement, YSDM. Bá a ṣe organize, a ṣe fún bí ọdún bíi 2 until about 8 months ago lẹ́ ó wá ó clear sí mi pé no, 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 kì í ṣe nǹkan tá a fẹ́ ṣe lélẹ́yìí àti méjì. Nǹkan tá a ṣe ni was so àwọn tó bá wà yẹn á wá dàbí debating society akànwá. No, it's supposed to be a fighting movement. So mo wá kọ memo, àwa ní ó dà o, ok, gbogbo wa gbà pé àti bàbá ń sọ yìí, ó true, kì í ṣe nǹkan tá a rò níjọ́ tá a fẹ́ dá kínní sílẹ̀. Nǹkan tá a rò ní wípé this will be the fighting center of the struggle. So àwa bẹ̀rẹ̀ sí set up committee ká bá ṣe máa tún side ṣe, bá ṣe máa tún side. Ìyẹn gba ọ̀pọ̀lọpọ̀ àkókò lọ́wọ́ àwa táwa in charge. That's one. A ti wá ṣetán báyìí ṣá o, ó ti wá yanjú báyìí, inú gbogbo wa dẹ̀ dùn sí. Ó sì kù díẹ̀ díẹ̀, but ibi tá a ṣe dé báyìí, inú wa dùn sí. Secondly, a ti kọ lẹ́tà síta sí ìjọba ayé púpọ̀. Àṣà àwọn bàbá wọn ní ó kún àgbọ̀n, ó pọ̀.
Ní gbogbo àwọn ìjọba tá a rí pé eléyìí lè ṣèrànlọ́wọ́, eléyìí lè ẹ̀dá ìjọ tá a bá declare country wa, ìjọ tá a bá a ti kọ lẹ́tà sí gbogbo ìjọba ayé. A ti kọ lẹ́tà. Lẹ́tà ti Òjó ó dẹ̀ gbúdọ̀ yàtọ̀ sí ti Àjàyí, ó dẹ̀ gbúdọ̀ yàtọ̀ sí ti Àyìnlá, because kálukú ló yàtọ̀ lápò ara ẹ̀. Nǹkan tí a dẹ̀ ń fẹ́ lọ́wọ́ kálukú ó yàtọ̀ látọ̀tún sí òsì. So a ń láti jókòó ká wo lẹ́tà wọn yẹn dáadáa, ká kọ́ láàárín pé tá a bá ń kọ lẹ́tà, bíi pé mi ò kì í sùn mọ́ rárá ni, bíi pé mi ò kì í sùn mọ́ rárá ni, torí a máa máa kọ lẹ́tà tí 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 a máa máa wò ó dáadáa, tún tún ṣe, tún ṣe. Ìgbà mìíràn á tágo bí 4 láàárọ̀ kí n tó lọ sùn. Àti bá tiẹ̀ lọ sùn níbi aago 11, 12 yẹn, tó àwọn máa tó aago 3 máa ti jí. A kọ lẹ́tà wọ̀nyẹn. Ṣùgbọ́n a mọ̀ that lẹ́tà na step one nìyẹn. Nígbà tó bá kọ lẹ́tà, tó bá any one country, tó bá kọ lẹ́tà sí this country yìí, Russia ni, Yugoslavia ni, Canada ni, nǹkan kan, tó bá kọ lẹ́tà sí tán sí, wàá wá fara balẹ̀, wàá wá máa wádìí lọ́wọ́ àwọn tó súnmọ́ ìjọba yẹn, lọ́wọ́ àwọn tí ó mọ̀, because a lucky, àwa ọmọ Yorùbá, Ọlọ́run fẹ́ràn wa púpọ̀. Àwa Yorùbá lucky. Nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yà ò ní láyé yìí, àwa Yorùbá ni. Bóyá náà ṣe lè rí country kan tá a lè dé ká má rẹ́ni tá a mọ̀ nínú ìjọba wọn. Ẹni tí mo ti kọ́ ní yunifásitì, ẹni tó ti wá sílẹ̀ Yorùbá rí, tó ti lọ sí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì, Ìbàdàn Yunifásitì àbí Lagos State àbí Lagos University, ẹni tí ó ti ṣe professor rí wá sí Nàìjíríà. Àti tí wọ́n bá dẹ̀ ti sọ pé Nàìjíríà, ilẹ̀ Yorùbá ló ń jẹ́ Nàìjíríà. That's it. So kò síbi tá a dé. Ọmọ kan dédé pè mí láti ìlú kan. Ó ní bàbá òun ò mọ bóun ṣe máa get in touch pẹ̀lú mi tẹ́lẹ̀, òun ti wá wá àwọn ọ̀rẹ́ òun tán bá òun wá telephone number mi. Ó ní nǹkan tí ó ń jẹ́ kóun wá èmi ni wípé prime minister ìlú wọn níbí yìí, ó sọ pé òun ṣe student mi ní Amẹ́ríkà. Kì í ṣe Amẹ́ríkà ń bẹ̀ rárá o. Country yẹn jìnnà sí Amẹ́ríkà gan o. Ó sọ pé òun ṣe student mi ní yunifásitì báyìí báyìí l'Amẹ́ríkà. Màá ní ṣé o lè bá wá bá mi wá tẹlẹ ọ? Lóun ti gba telephone number ẹ, òun ti wá fẹ́ telephone number ẹ láwárí, wá send ẹ sí mi. So we could start talking to such a person. Huh? Àdé ìlú mìíràn, a pàdé ẹni tí èmi àtòun ti jọ ṣe lecturer ní lọ́mọdé ní ibi tá a ti ń káàkiri, because à ń ṣe lecturer káàkiri ayé ni. Nígbà tiwa, nǹkan ò le bí bó ṣe rí. Kò sí ìlú tí mi ò dé ní ayé yìí in my career as a university lecturer púpọ̀. Either pé mo lọ present paper ní university yín, ẹ ṣe conference lórí African university, lórí African history, ẹ invite mi pé kí n wá ka paper lórí so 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 ẹ kíní kan. So àmọ̀yàn, àwa Yorùbá àmọ̀yàn. Àwọn kan kọ kíní kan ní university kan ní Pennsylvania. Wọ́n ní the Yorùbá are the most travelled people on this planet. The Yoruba people are the most travelled people on this planet. Their language and their blood types show up everywhere. Kò sí ìlú náà. Ṣé ló wá dàbí nǹkan táwọn èèyàn máa ń sọ láyé àtijọ́?
Tí ò tí ọ̀rọ̀ òyìnbó ò tí ì dé láyé àtijọ́ pátápátá, torí àwọn obìnrin wa, wọ́n á ṣòwò lọ sọ́tún, wọ́n á ṣòwò lọ sósì. Àwọn ni the greatest traders on the African continent. Wọ́n á ṣòwò lọ sí Mali, sí Mauritania, Burkina Faso wọ̀nyí tó ń jẹ́ ibẹ̀ wọ́n ti ń dorúkọ wọ̀nyẹn gbà yẹn o. Then wọ́n á tún wá ṣòwò lọ sí Chad, nílẹ̀ àwọn tó ń gbé Lake Chad area. Wọ́n á kọjá bẹ̀ lọ sí Sudan, ibi táwọn ń pè ní Sudan àti Southern Sudan lẹ́nìí. Then wọ́n á wá lọ sílẹ̀ Congo, wọ́n á lọ sí everywhere. Yorùbá people were everywhere. So àwọn èèyàn máa ń sọ láyé àtijọ́ pé àtìlú ńlá o, àtìlú kékeré o, kò sí ìlú tó dé tó ò ní bá Yorùbá. Tó o bá ìwọ àjèjì tó bá ń lọ, tó dé ìlú kan, tó béèrè, tó bá ní kò sí Yorùbá bẹ̀, tètè kẹ́rù ẹ̀ kó kúrò mẹ́. That's it. Láyé àtijọ́ nìyẹn pé àtìlú ńlá o, àti kékeré o, àti ìletò, kò sí ìlú tó lè dé kó má rí Yorùbá. Tó bá dẹ̀ wá dé ìlú kan, tó bá béèrè lọ́wọ́ wọn bẹ̀ pé ẹ ò fẹ́ rí, tán bá ní àwọn ò mọ nǹkan tó ń jẹ́ Yorùbá, tètè kẹ́rù ẹ̀ kó máa lọ. Ó mi pẹ̀ bẹ̀ yẹn ò dáa nìyẹn. So, ó fẹ́ dà bẹ́ẹ̀ káàkiri ayé báyìí o. Àwọn ọmọ kan pè mí, ó lóun wà ní Cambodia, lórí òkè lẹ́gbẹ̀ẹ́ Mount Himalaya, the highest mountain in the world. Ìkan pè mí, ó lóun wà ní kí lorúkọ ìlú ìgbẹ́ ilé tó wà lórí òkè tí aeroplane ti máa ń kọlu òkúta regularly, Nepal. Ah, ó wà ní Nepal. Kí ló wá níbẹ̀? Kí ló tiẹ̀ ṣe mọ̀ pé country kan jẹ́ Nepal? Ọlápọ̀jù ẹ̀ síbi ìsà àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ yín. Eh? So we are a fortunate race. Ọlọ́run fẹ́ràn wa púpọ̀. Therefore, every day, every day, more and more, I see more and more evidence of the love of God for the Yoruba people. Ọkàn mi dẹ̀ ń balẹ̀ sí pé a máa gba nǹkan tá à ń fẹ́.
Ẹ ṣeun, bàbá.
So, àwọn kan máa ń béèrè lọ́wọ́ mi pé àbí torí pé ìkan lára wa ń ṣe president Nàìjíríà láriwo ṣe pọ̀ wọn ní? Rárá o, kò ní kankan ṣe pẹ̀lú yẹn o. Kò ní kankan ṣe pẹ̀lú yẹn rárá. And the reason is, àwa gbọ́dọ̀ treat Yorùbá man tó ń ṣe president as president of Nigeria. We must treat him as president of Nigeria. Ìgbà tí Buhari wà ńbẹ̀ tí ó ṣe Fúlàní, a kọ lẹ́tà sí. Ìgbà tí Tinubu débẹ̀ tí ò kì í ṣe Fúlàní tó jára wa, a kọ lẹ́tà sí. Kò tí ì jójú kan tó lórí àlééfà ńgbà tá a ti gbé lẹ́tà Yorùbá Nation lọ pé àwa congratulations o, inú wa dùn sí ẹ o, òun wá presidency, o ti win ẹ o, èèyàn wa ni ẹ, ẹ̀jẹ̀ wa ni I love ẹ o, a ní inú wa dùn sí abilities ẹ o àti courage ẹ and so on. Ṣùgbọ́n kì í ṣe presidency Nàìjíríà ní Yorùbá nídìí o. Nǹkan tí Yorùbá nídìí ni ká jáde, ká ní country ara wa, ká máa ṣètò ara wa bá a ṣe máa ń ṣe. Àwa Yorùbá máa ń ṣe pé ká ṣètò kí country prosper. We Yorùbá know how to do it. Láti bẹ̀rẹ̀ ayé wa ni, láti bẹ̀rẹ̀ ayé wa ni. So àwa fẹ́ lo gbogbo ọgbọ́n tó Ọlọ́run fún wa yẹn and the organization and the love of society tó Ọlọ́run fún wa, a lè lò ní Nàìjíríà. Nǹkan tí àwọn ọmọ táwọn èèyàn wa lè ṣe ni pé kán join wọn. Tẹ́ ẹ̀ bá join wọn, ẹ lè ṣara wọn. Àwọn èèyàn wa máa ń bínú ẹ. Àwọn èèyàn wa, wọ́n jọ wọ́n ti dẹni tó ń kówó jọ ọdún. Kí lẹ wá fẹ́ kán ṣe? Wọ́n ń gbé àárín wọn. Wọ́n jọ ń ṣe ni. Kí ni gómìnà Yorùbá state fi yàtọ̀ sí gómìnà Igbo state? Kí ló fi yàtọ̀ sí gómìnà Hausa state? They are in the same culture, in the same culture. Duty tiwa ni ká fa àwọn èèyàn tiwa jáde kúrò ní culture burúkú yẹn. Tí bàbá bá rent ilé, tí Bàbá olórí ilé tó bá rent ilé, tó dàárọ̀ ọjọ́ kejì, tó discover pé gbogbo àwọn ọmọ tó wà ládùúgbò yẹn ló ń mugbó, àṣọ pé ó lọ ya ẹja ẹgba, ó wá ń dán ọmọ tiẹ̀, kò rán o. Ọmọ ẹ̀ á join àwọn ọmọ ìyókù wọn yẹn. O kò sí nǹkan tó lè ṣe. The best thing ni pé kó tètè kó family ẹ̀ kó kúrò ńbẹ̀, kó wá ilé lọ síbòmíràn.
Ẹ ṣeun, bàbá.
We must leave Nigeria in order to liberate the innermost qualities of the Yoruba people and achieve prosperity for our people.
Ẹ ṣeun, bàbá. Ọ̀rọ̀ Yorùbá Nation, kí ni iṣẹ́ tẹ́ ẹ fẹ́ rán sí àwọn ọmọ Yorùbá tí ò tí gbàgbọ́ nínú Yorùbá Nation?
Àwọn tí ò bá tí gbàgbọ́, wọn ò tí gbọ́ dáadáa ni. Mo dẹ̀ fẹ́ kán fèsì balẹ̀ báyìí, kán gbọ́ mi dáadáa. Àdánwò máa ń dé bá èèyàn, àdánwò máa ń dé bá ìlú, àdánwò máa ń dé bá odidi ẹ̀yà, whole nation. Àdánwò bá àwa Yorùbá níjọ́ tó ń include wa nínú Nàìjíríà. Àdánwò gidi ni. Ẹ̀kínní, a bẹ̀rẹ̀ with àwọn òyìnbó tó kó wa mọ́ wọn gan. Àwọn òyìnbó gan, ẹ̀rù wa ń bà wọ́n, wọ́n ń bẹ̀rù wa. Kì í ṣerú wa, àwọn ò wárú wọn ní Áfíríkà, àwọn ò wárú wa láfíríkà. Àwọn ò wá àwọn tó ti mọ̀wé tán, ti rẹ university graduates láàrin wọn tán ti ṣe. Àwa nìkan ní gbogbo Áfíríkà lórí bẹ́ẹ̀. Tó ń gbà táwọn òyìnbó dé, wọ́n sọ àwọn eléyìí yàtọ̀. We were not expecting a people like this in Africa. Àwọn wọ̀nyí ò ní ṣe exploit o. So náà ti bẹ̀rẹ̀ sí dìtẹ̀ mọ́ wa. Wá pé àwọn yòókù sẹ́yìn, wọ́n á sọ fún wọn pé èèyàn burúkú làwọn Yorùbá o, ẹ má súnmọ́ wọn o, wọ́n ti gbọ́n jù o, wọ́n ti ṣe kíní kan. Nǹkan tí àwọn òyìnbó ń sọ ńgbà wọn yẹn, ó wà lọ́kàn gbogbo all the other peoples of Nigeria against us. We are living with enemies and we must get out. Okay, nígbà tí independence fẹ́ dé, wọ́n ṣe election wọ́n 1959, wọ́n ṣe election tó máa lead Nigeria to independence. Bàbá wa Awólọ́wọ̀ ṣe campaign tó jẹ́ pé kò sẹ́ni tó rírú ẹ̀ rí in the third world, in Africa. Ah. So àwọn òyìnbó, gómìnà, British governor àtàwọn láti ṣe pàdé pé a lè gbéjọba ìlú ilé àwọn wọ̀nyí lọ, wọn rí ní jẹ́ kárí tiwa jẹ́ bẹ́ẹ̀ nígbà tó bá independent tán. Therefore, àwọn north la máa rí ìdí ẹ̀. Ẹ jẹ́ kó máa campaign ẹ̀, ó yàtọ̀ lóòótọ́ àgbà, ṣùgbọ́n àní jẹ́ kó wọlé. Young man kan wà ńbẹ̀ gbà yẹn, ó ṣẹ̀ jáde ní university, Oxford University, òun ló ń kọ́ pé bá fẹ́ ṣòfin, òun ló máa kọ́ tó máa. Ó wá ń grumble láàrin àwọn yòókù, láàrin àwọn òyìnbó ẹgbẹ́ ẹ̀ tó ń jọ ń ṣiṣẹ́ Nàìjíríà pé, "Why are we trying to rig the election against this man? This is the best man in this country," and so on and so forth. So ìjọ kan, ó ní ìjọ kan, ó ti kọ́ sínú ìwé o, kan tí mò ń sọ fún ẹ yìí, ó wà ní ìwé o. Ó ní ìjọ kan ní governor general ní kán lọ pè òun wá. Tó ń jókòó síwájú ẹ̀. Lọ ní Smith, Smith lórúkọ ẹ̀, Harold Smith. "Smith, you have a problem." Ọmọ kékeré ni, ó ṣẹ̀ jáde yunifásitì ni. "Smith, you have a problem." Ọlọ́run á wò ó ní òun gbọ́ pé òun grumble káàkiri láàrin àwọn ọ̀dà òyìnbó tó dájọ́ ń ṣiṣẹ́ bíi pé à ń try láti rig the election against this man called Awolowo for the northerners. Only your problem is that grumble yẹn ó true, we are trying to rig it lóòótọ́. Nǹkan táwọn tó rán wọn wá bí ní ká lọ ṣe nìyẹn. So that, yes, you have a problem. Yeah, that's what we are trying to do. We are trying to rig it for the northerners. Okay.
Ó ló sọ pé, "But you have another problem." Òun ti ń plan láti set up committee kan tó máa organize bá ṣe máa rí ìdí ẹ̀ gan-an. Òun dẹ̀ ti mú ẹ sí committee yẹn. That's your second problem. But you still have another problem. Òun ti wá yàn ẹ́ as the chairman of that committee. Ah, onígbà tó ń jáde lórí ní ọ́fíìsì ọ̀sẹ̀ ń kọ́lẹ̀ orí òpó yìí. Ẹ́ ah. Ó ní lálẹ́ ẹjọ́ yẹn, òun ronú pé no, òun ò ní ṣe, òun á sá lọ. Òun á wábì kan sá lọ ní Asia tí wọ́n tán wá wá tán ní rí òun. Ó ní bàtà òun wá sún ronú sí i pé the British Empire is very powerful. Wọ́n á wá òun láwárí o. Òun ò mọ nǹkan tán máa ṣe sí òun tán bá rí òun, tán bá mú un padà o. Ó better kó kúkú lọ ṣe nǹkan tó ní kó ṣe. Ó ní, "Yes, we rig the election." Ọlọ́run ní lòun ní chairman àwọn tó rig ẹ̀. Wọ́n ṣe ìjẹ̀ fún náà. Oh yeah. So èèyàn bẹ́ẹ̀. Nígbà tá a dẹ̀ ṣe tí tá à ń ṣe constitution tó parí election, a ti fẹ́ wọnú independence. Àwọn òyìnbó lọ kọ́ sínú constitution torí ẹ̀rù wá sì ń bà wọ́n náà pé tán bá lọ, a ti ṣètò, wọn ò ní bọ́ sí ìjọba, kò sọ́gbọ́n tán lè dá. Àwọn náà tán rig election fún wọn ní enough seats ní parliament láti form government. Nígbà tán gbọ́ pé Awólọ́wọ̀ lọ bá Azikiwe, wọ́n pé kán discuss, ẹ jẹ́ ká ṣèjọba, because àwọn méjì, bó bá ṣe Action Group àti NCNC ló parapọ̀, wọ́n lè ṣèjọba. Bó bá ṣe NCNC àti NPC ló parapọ̀, wọ́n lè ṣèjọba. Bó ṣe Action Group àti NPC ló fẹ́ parapọ̀, wọ́n lè ṣèjọba. Action Group ò ní bá NPC pọ̀ láíláí, because àwọn wọ̀nyẹn wọ́n ò ní anything, wọ́n ò ní any desire for the progress of people, whereas Awolowo was progress for the people all the way. So ó wà nínú decision Action Group pé we must never work with the northerners because they are opposed to development and progress. So Azikiwe, Awólọ́wọ̀ wá lọ bá Azikiwe pé àwọn méjì tá a bá parapọ̀, a lè ṣèjọba. Nígbà táwọn òyìnbó ń bọ̀, the governor general sọ̀rọ̀ náà wà lọ bá Azikiwe, àwọn bẹ̀ sí threaten ẹ̀, àwọn bẹ̀ sí promise ẹ̀ nǹkan ńláńlá, ó ló máa dípò queen ní Nàìjíríà kankan. Yeah, that is it. Then nígbà tá a wá bẹ̀rẹ̀ independence tán, ẹ̀rù tó ń ba àwọn British wọ̀nyẹn, wọ́n ti wá pàṣẹ ọ̀hún sáwọn Fúlàní náà tó ń gbé ìjọba lé lọ́wọ́. Ẹ̀kínní, kí ni one region ṣe máa wà níwájú pátápátá? Gbogbo nǹkan ní Western Region ní. Western Region yá federal government lówó. Àwọn nìkan ló ní agbára wọn yẹn. Àwọn ló ní free education, television, kẹ́lẹ́ kan sọ. The others don't have any such things. So a lè fi Western Region sílẹ̀ kó máa lágbára bó ṣe wà yìí o. We have to do something about it. Nǹkan tán dẹ̀ wá decide láti ṣe, a gbọ́dọ̀ dá Western Region yẹn rú. That's the only way to bring them down. So kí la máa fi dàrú o? Wọ́n wá lọ kọ́ sínú constitution ká tó gba independence. Ìjà kankan ò sí o. Ayọ̀ ní gbogbo Nàìjíríà ń yọ̀ pé àfikún díẹ̀ ká gba independence, àti Western Region àti Eastern Region àti Northern Region, ayọ̀ ní gbogbo wa ń yọ̀ o. Wọ́n wá lọ kọ́ sínú constitution pé tó bá ní region kankan tó bá dàrú, pé law and order ti break down, federal government á ní agbára láti lè gba ìjọba region yẹn.
Lọ́wọ́ àwọn ará ibẹ̀ láti lè yan a sole administrator tó máa wá rule ibẹ̀, tó máa suspend the constitution region yẹn, suspend the elected government. Àwa gbé èèyàn kan wá, federal government àgbé èèyàn kan máa rule ọ̀dọ́ kan sínú. Gbogbo ayé ló mọ̀ wípé Western Region náà ṣe kọ́ síbẹ̀. Bí independence ṣe dẹ̀ ṣe lọ jẹ́, ariwo bẹ̀ sí sọlẹ̀ wípé Western Region is wild wild west. Nǹkan kan ò ṣẹlẹ̀. Àwọn students àti àwọn labour union, wọ́n ṣe demonstration wípé federal government fẹ́ allow Britain kó wá establish military base sí Nàìjíríà, pé àwọn ò fẹ́. Àwọn students tó ń demonstrate kì í ṣe ọmọ Western Region nìkan, àti ọmọ Igbo àti ọmọ North náà o, ní University of Ibadan, ní Nigerian College of Institute of Technology Ibadan, gbogbo wọn wá lọ sí Èkó, wọ́n lọ pariwo, wọ́n lọ ṣe. So wọn ní Western Region ti dàrú. So ẹ máa gbọ́ newspaper àwọn East, newspaper àwọn North, wọ́n máa sọ pé wild wild west, wild wild west. Ẹjọ́ kan náà kan move resolution ní National Assembly pé law and order has broken down in Western Nigeria. Why? Because àwọn legislature ń bára wọn jà, wọ́n dùn kílẹ̀ kan bára wọn lọ. Mi ò ní sọ story yẹn pọ̀. Ní Balewa, prime minister ló wá lọ sí parliament la sọ pé law and order has broken down in the Western Region, nígbà ṣe sọ láti bẹ̀rẹ̀. So law and order broken down in now the constitution of the Western Region is suspended. The elected government of the Western Region is suspended. So person, leaders of the Western Region are now detained. Bọ́n ṣe darí region wa rú mọ́ wa lọ́wọ́ nìyẹn. So nǹkan wọ̀nyẹn ò lè tán. Ẹni tó bá dàgbà tó tí gbogbo wọ̀nyẹn ṣẹlẹ̀ lójú ẹ̀ tó gbàgbé, torí pé èèyàn àwọn kan wá ń fún ẹ lówó kan pẹ́rẹ́pẹ́rẹ́ lápò lábẹ́lẹ̀. You can forget such a disaster in our life, a disaster generated by fellow Nigerians against us. And however, no. Àwọn kan ní ẹ jẹ́ ká lọ restructure ẹ, ká ní region wa padà. Ṣé nǹkan tó ń ṣe sí wa ní region wa ti àtijọ́, ṣé wọn lè ṣe region wa mìíràn tá bá tún ní? Why are we talking as if we have no common sense, as if we have no memory left? So nǹkan tó wà ń bẹ̀ nìyẹn. Àwa Yorùbá, our best is without fighting anybody, without causing any disruption, ká lo gbogbo ọgbọ́n tó Ọlọ́run fún wa ká fi gbára wa jáde kúrò ní Nàìjíríà. That's the answer.
Ẹ ṣeun.
A kì í ṣara wọn. That's the truth of the matter. Lẹ́yìn ìgbà tí ẹ sọ gbogbo nǹkan tí Western Region dá sílẹ̀, wọ́n wá bẹ̀ sí kà radio TV Western, WNTV, ó wá di Nigerian television, the Western Region radio ó wá di Nigerian radio, national radio, even Liberty Stadium ó wá di national stadium. Yeah.
Ẹ ṣeun.
Cocoa Marketing Board ó wá di Western Region Cocoa Marketing Board, ó wá di Nigeria Cocoa Marketing Board. That's it.
Ẹ ṣé.
That's our experience in Nigeria. So ọ̀rọ̀ pé à ń ló tí wọ́n ò lọ, and we are going to take our nation and get out of Nigeria.